Títí di àsìkò yìí ní ìṣẹ̀lẹ̀ náà ni ó mà sì ń ṣe àwọn èèyàn ní kàyéfì ńlá nígbà tí wọ́n ní àwọn Fúlàní afẹ̀míṣòfò wọ́n kọlu gbajúgbajà ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho, àti àwọn ọmọ ẹ̀ṣọ́ ààbò jagunjagun ẹ̀yìn ẹ̀ tí wọ́n ń pè ní Ìró Ẹkùn, tó sì jẹ́ pé àwọn àṣírí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí ó ti hàn sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ lásìkò yìí o. Ẹ rántí wípé ní oṣù díẹ̀ sẹ́yìn ní Sunday Ìgbòho ló dá ẹ̀ṣọ́ ààbò Ìró Ẹkùn sílẹ̀. Bẹ́ẹ̀ ló fún gbogbo ọmọ Yorùbá tòótọ́ ní ìròyìn ayọ̀ wípé olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ìjọba àpapọ̀ wọn ti fòǹtẹ̀ lu àwọn ẹ̀ṣọ́ ààbò Ìró Ẹkùn náà, wọ́n sì ti gbé kọ́ńtíráàtì ìyẹn iṣẹ́ fún òun láti máa dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ ní ilẹ̀ Yorùbá, torí pé àwọn afẹ̀míṣòfò wọ́n ń ya wọ abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń pè ní Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yàwọ́tà ní abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ń jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé. Eléyìí ló jẹ́ kí olóyè Sunday Ìgbòho kó yarí kanlẹ̀ pé òun ò lè máa lajú òun sílẹ̀ kí tàlùbọ̀ wọ̀, bó tiẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò fóun láṣẹ láti lọ dóòlà àwọn ọmọ tí wọ́n gbà tí wọ́n jí gbé yìí àti àwọn akẹ́kọ̀ọ́, àti láti máa wọnú gbólé àwọn afẹ̀míṣòfò kúrò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ńgbà tí ara Sunday Ìgbòho gbà mọ́, gẹ́gẹ́ bí ìfẹ́ tó ní sí ilẹ̀ Yorùbá, inú jẹ́ kí ó yarí o pé òun yóò wọnú igbó láti máa lé àwọn afẹ̀míṣòfò náà àti láti gba àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn míì tí wọ́n jí kó sílẹ̀. Láti ọ̀sẹ̀ tó lọ lọ́hùn ní olóyè Sunday Ìgbòho tí ń wọnú igbó káàkiri láti máa dọdẹ àwọn báńdíìtì àti àwọn afẹ̀míṣòfò tó lè wà nínú igbó. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ó lo bàálù kékeré tí wọ́n fi máa ń wo èèyàn látòkè tó ń pè ní drone láti máa wo ibi tí àwọn afẹ̀míṣòfò náà tí wọ́n ń sápamọ́ sí. Ṣùgbọ́n o, ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn kàyéfì máa jáde nígbà tí wọ́n ní lásìkò tí Sunday Ìgbòho ṣá àti àwọn ìrú ẹkùn ẹ̀ tí wọ́n ń ṣọdẹ káàkiri inú igbó láti wó àwọn báńdíìtì, iná náà rí àwọn Fúlàní méjì kan tọ́jú orí wọn kéré. Níbi tó sì ti ń bá wọn sọ̀rọ̀ ni wọ́n ní wọn àmọ́ páwọn yẹn kó ìbọn lọ́wọ́. Níṣẹ́ lórí kàràkàrà tí wọ́n da ìbọn bo àwọn Sunday Ìgbòho, tí ó sì jẹ́ pé níṣe ni wọ́n láwọn yòókù wọn náà jáde nínú igbó látòjijì tí wọ́n da ìbọn bo àwọn ọmọ olóyè Sunday Ìgbòho, èyí tó jẹ́ pé àwọn kan farapa nù wọn, ṣùgbọ́n tó jẹ́ pé nítorí agbára ìbílẹ̀ tó wà lára Sunday Ìgbòho àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, ọ̀tá àbọ̀n náà wọlé sí àwọn lára. Tá a sì gbọ́ pé àwọn báńdíìtì náà ní àwọn afẹ̀míṣòfò wọn mọ̀ pé nǹkan kọlu àwọn, nítorí pé wọ́n láwọn náà fara gbọgbà ọ̀tá, wọ́n sì sá lọ. Àṣírí tó wá tú lórí ọ̀rọ̀ yìí ni wípé wọ́n nínú àwọn igbó kìjikìji téèyàn ò gbàgbọ́ pé èèyàn lè wà yìí, àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí wọ́n ń ṣe iṣẹ́ ìwakùsà, ìyẹn pé wọ́n ń wakùsà, wọ́n ń wa góòlù àtàwọn nǹkan àlùmọ́ọ́nì jáde. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn alágbára kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ sí táwọn Fúlàní yìí ń ṣe nínú igbó kìjikìji, nítorí pé ibẹ̀ náà ti ń rí owó wọn. Gbogbo eléyìí ìlà gbọ́ wípé ó ń fún àwọn èèyàn náà lágbára láti máa ṣiṣẹ́ bí wọn nínú igbó tí wọ́n wà, tó sì jẹ́ pé gbogbo eléyìí ènìyàn ó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìfẹ̀míṣòfò àti ìjínigbé kó gbilẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá.